Ìbéèrè tí àwọn èèyàn tí wọ́n mọ àjọṣepọ̀ tó wà láàrin gbajúgbajà olórin fújì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma tàbí Ọ̀gá Ńlá Fuji, àti ààrẹ ẹgbẹ́ onímọ́tò National Union of Road Transport Workers (NURTW) lásìkò yìí, ìyẹn Alhaji Musiliu Ayinde Akínsànyà, ẹni tí gbogbo ayé mọ̀ sí MC Olúọmọ. Ìbéèrè táwọn tó mọ̀ sí àjọṣepọ̀ àárín àwọn méjèèjì ń béèrè ni pé ṣé lóòótọ́ ni ìjà wà láàrin wọn, àti pé ṣé lóòótọ́ ni àárín wọn sì gúnrégé pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí a ṣẹ̀ṣẹ̀ lò tán yìí. Ẹ rántí wípé bàbá ń sọ àwọn tó súnmọ́ ara wọn jù nínú onífújì àti MC Olúọmọ, Pasuma ní ẹni àkọ́kọ́, tó sì jẹ́ pé àjọṣepọ̀ àárín àwọn méjèèjì ó ní agbára kọjá sísọ. Kódà ní gbogbo àsìkò tí MC Olúọmọ tí ó ń jà tó ní èdè àìyedè pẹ̀lú alága ẹgbẹ́ onímọ́tò NURTW ti ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, Alhaji Abdulrafiu Akànní Ọlọ́runwà, níṣẹ́ ni Pasuma ló dúró ti MC Olúọmọ gbọ̀ngbọ̀n, bẹ́ẹ̀ ló tì lẹ́yìn títí tó fi di ipò gómìnà ẹgbẹ́ NURTW ti ìpínlẹ̀ Èkó. Bákan náà, MC Olúọmọ náà kì í fìgbà kankan fi Pasuma sílẹ̀ o. Gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú MC Olúọmọ ni ló jẹ́ pé Pasuma ló máa ń pè láti wá kọrin. Kódà níbi tí MC náà nífẹ̀ẹ́ Pasuma dé, bàbá pè é sí òde àríyá, pàápàá àwọn onítíátà àti àwọn èèyàn pàtàkì láwùjọ, níṣe ló máa ń béèrè wípé olórin wo ni wọ́n fẹ́ pè. Tí wọ́n bá sì ti dárúkọ ẹlòmíì yàtọ̀ sí Pasuma, níṣe ló máa ń sọ fún wọn pé wọ́n bá fẹ́ kóun tètè dé, kórè òun wú, kí inú òun sì dùn láti wá sáyẹyẹ wọn, Pasuma ẹni kí wọ́n pè ó. Báyìí ni ìfẹ́ àárín àwọn méjèèjì ló ṣe ń lọ, ṣùgbọ́n láti nǹkan bí ọdún tó kọjá láwuyewuye mà ti ń lọ pé àárín àwọn méjèèjì ó mà ti dàrú. Bó tilẹ̀ jẹ́ pé awuyewuye làwọn èèyàn ń gbé kiri, ṣùgbọ́n tó tún ṣẹlẹ̀ lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, ó tún bọ̀ jẹ́ kí àwọn èèyàn máa gbé awuyewuye kiri pé ǹjẹ́ nǹkan ń gúnrégé láàrin Pasuma àti MC Olúọmọ báyìí ò pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Ayẹyẹ ọjọ́ ìbí MC Olúọmọ tó wáyé lọ́jọ́ Ẹtì ní ọjọ́ Friday tí í ṣe ọjọ́ 14 oṣù kẹta ọdún tá a wà yìí, the 14th of March 2025, ó ní gbogbo àwọn gbajúmọ̀ olórin fújì iná máa ń kí MC Olúọmọ sí, ṣùgbọ́n tó jẹ́ wípé bí Pasuma bó ṣe kí MC Olúọmọ, MC Olúọmọ kò dá Pasuma lóhùn, gẹ́gẹ́ bó ṣe dá àwọn onífújì pàápàá Alhaji Táyé Àkàndé Adébísí tẹ́nìyàn mọ̀ sí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Taye Currency àti Alhaji Saheed Akóredé Okunola tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá bó ṣe dá wọn lóhùn. Bí eléyìí sì ṣe ṣẹlẹ̀, níṣe ni àwọn olólùfẹ́ Pasuma ni wọ́n máa gba ibi tí Pasuma ti lọ kí MC Olúọmọ kú ayẹyẹ ọjọ́ òbí ẹ̀ náà gbàbẹ̀ lọ, tó sì lọ ń bú MC Olúọmọ, tí wọ́n sọ pé àwọn mọ̀ pé ìjà wà láàrin wọn àti pé ọgbọ́n àgbà ni Pasuma ń lò, tó sì sọ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní jáde tán fún MC Olúọmọ láìpẹ́ yìí o. Bákan náà làwọn tí ó ṣe àkíyèsí bí Pasuma ṣe kí MC Olúọmọ ni wọ́n sọ pé kì í ṣe bó ṣe máa ń kí láyé ìgbà kan náà ni, nítorí pé ọ̀rọ̀ ṣókí inú fi kí ní tọdún yìí. Ọ̀rọ̀ tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà sì padà lọ wù nígbà tí ọ̀rọ̀ ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí Pasuma kọ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ tó pè ní Official Pasuma. Ó lọ báyìí: "Wishing you a fantastic 50th birthday filled with love, laughter and the memories of a lifetime at King MC Olúọmọ." Wọ́n ní tẹ́lẹ̀ Pasuma ó máa ń pọ́n MC Olúọmọ létí, á máa kọ oríṣiríṣi ọ̀rọ̀. Wọ́n ní irú ẹ̀ ní Saheed Òṣùpá àti Taye Currency kọ lọ́dún yìí àti ti Màláìkà náà. Wọ́n ní bí Pasuma ṣe rọra kọ ọ̀rọ̀ ráńpẹ́ èyí túmọ̀ sí pé nǹkan ò lọ dáadáa láàrin wọn. Ṣá ọ lábẹ́ ọ̀rọ̀ tí Pasuma kọ táwọn olólùfẹ́ Pasuma ti ń bínú tó ń sọ̀rọ̀ sí MC Olúọmọ, tó sì ń sọ pé lóòótọ́ nìjà wà nílẹ̀ láàrin wọn. Ohun tí wọ́n kọ síbẹ̀ kó fa ìjà ni pé ọ̀rọ̀ ẹgbẹ́ onímọ́tò, ìjà tó ń lọ láàrin MC Olúọmọ àti ẹni tó gba àpò lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, Alhaji Mustapha Adékúnlé tí gbogbo ayé mọ̀ sí Sego, àti ọlọ́wọ̀ tó MC Olúọmọ tẹ́lẹ̀, Alhaji Abdulganiu Oyedepo tí gbogbo ayé mọ̀ sí Koko Zaria, òní wọ́n ní ó dá ìjà Pasuma àti MC Olúọmọ sílẹ̀. Wọ́n ní bí Pasuma bí kò ṣe dá sí ìjà náà tó jẹ́ kó dìímọ̀ pé òun ò ní dá síjà onímọ́tò mọ́ o, nítorí pé wọ́n bá parí ẹ̀wọ̀n ní pé òun sí ilé ni wọ́n ló ń bí MC Olúọmọ nínú pé ó yẹ kó jáde tán, kó wà lẹ́yìn òun, kó sì máa bá àwọn Sego àtàwọn Koko Zaria jà ní. Ṣùgbọ́n lásìkò yìí, ọ̀rọ̀ burúkú làwọn olólùfẹ́ Pasuma iná ló ń kọ sí MC Olúọmọ lábẹ́ ọ̀rọ̀ tí Pasuma fi kí ikú ayẹyẹ ọjọ́ òbí. Wọ́n tiẹ̀ tún sọ pé kán kìlọ̀ fún MC Olúọmọ nítorí pé gbogbo àwọn onífújì ni ló ti dá lóhùn, ṣùgbọ́n dàsìkò tí àwa náà wò tá a ṣàkójọpọ̀ ròyìn tán.
MC Olúọmọ ò tí ì dá Pasuma lóhùn fún bó ṣe kí i.